Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe nǹkan kan mọ́. Tí wọ́n bá lóun ṣe nǹkan mọ́, ẹ fẹ́ nìyẹn sílẹ̀, ó mọ nǹkan tó rí. But you don't come on my page and tell me torí mo ní mi ò ṣe ẹ̀yin ká máa ṣe. Come back here, you go nowhere. Ẹ̀yin lè ra data fún mi. Mo sọ fún yín náà, but ohun tó kàn dùn mí ni pé you can't control what I will say here, because for me, if I tell you I won't do something, I won't do it. Èmi ò ṣe lẹ́nu méjì, ọ̀rọ̀ kan ni máa ń sọ. Mi ò ṣe lẹ́nu méjì, you understand? Ọ̀rọ̀ ẹyọ kan ṣo ni máa ń sọ. So mo ní mi ò ní interest ìjà mọ́ ni. Ẹ̀yin lè pẹ̀rú àwa padà ni. Tọ́ bá tiẹ̀ ní kán lọ pẹran tó máa sòyàn pọ̀ wá, á ní pé ìgbègbè láti bò síbò náà, ẹ lọ wá bí jókòó sí. Ah. Last born yá mi, tí ìyá mi fi òbò ẹ̀bì, tí bàbá mi fòkó ẹ̀dọ̀, ó wà lamẹ́ríkà. Inú ilé ẹ̀ ló ń gbé. Èmi mo mú lọ Amẹ́ríkà. Inú ilé ẹ̀ ló ń gbé. Èmi tèmi mú lọ Amẹ́ríkà rẹ̀. Èyí tó bí tó jẹ́ òun náà bí kán tó bí òun, you understand? Canada ló ń gbé. Inú ilé ẹ̀ ló ń gbé, kò ń ṣàwọn àṣàkulé. Èmi mo mú lọ lóyìnbó. Èmi tí mo bá fill visa rẹ̀, ọkọ mi mú dé Canada, ó mú dé ọkùn Toronto. Ẹ̀gbọ́n mi kọ́lọ́n bá mi fọ̀run kẹ́bọ̀dá mi Ṣàráfà Tẹ̀pẹ̀dé, ó ní kó máa mú bọ̀ Vancouver. Ọkọ mi tún ra ticket lọ́dún yẹn lọ́hùn, $950. Ó tún máa búrò mi, ó mú lọ sí Toronto, ó mú lọ sí Vancouver, ó mú lọ Vancouver. Àbúrò mi wà ń bẹ̀. Mi ò ń ṣe gbé, mi ò ń ṣe kínní. Àwọn àbúrò mi wà ń bẹ̀. Ọlọ́run bá mi ṣàánú fún wọn. So tí n bá ń rí aráàlú òyìnbó tí ò jẹ́ nǹkan kan ní ayé, tó bá ń sọ̀rọ̀ sí irú àbámá kan, kí ló ń ṣàwọn ilé, kí ló ń ṣe wọ́n náà? You don't talk to me. Mo mọ àwọn set mi bíbá, you understand? Èmi mọ àwọn set mi. Mo mọ ẹni tí mo tó, mo mọ ẹni tí mo jù lọ, mo mọ ẹni tó jù mí lọ lórí ìkànnì táwa, you understand? Màmí bá mi sọ̀rọ̀ lé màmí, ẹ mọ màmí Oǹdó ẹ̀gìn yẹn, mọ́mí Níkẹ̀ tó máa ń lo gold, tó máa ń ṣe báyìí. Wọ́n bá mi sọ̀rọ̀ láàárẹ̀. Ìgbà tí màá tí wọ́n jọ ń sọ̀rọ̀, mo ń sọ fún màmí ní ẹ̀ wàhálà ló jẹ́ ń gbò, torí máa ń ṣe wàhálà gan. Wàhálà ló jẹ́ ń gbò. Ọlọ́run, mo máa ń ṣiṣẹ́, mi ò ṣe, I'm not joking, mo máa ń ṣiṣẹ́. Tó bá wá kúrò, kó wá lọ sí airport, kó lọ béèrè, kó ló ń béèrè yáàlíà yáàlíà ò pè mí jẹ́, lọ béèrè yáàlíà. Àwọn aláàbúrò èmi ní license mi ló ń lò, èmi mo mú dé airport. Ọlọ́run dẹ̀ bá mi ṣàánú fún un. Kò ń ṣe pé bóyá kínní kéèyàn gbéyàn dúró kó gbé ọmọ ìyá mi ni, you understand? Ó wà ń bẹ̀ tó wá máa kó obìnrin ní nákò ẹ̀, tó wá ní òkè afẹ́ ṣa obìnrin márùn-ún, ẹ kàn ṣa obìnrin márùn-ún, wàláì làbákẹ́ máa dúró. So you don't talk to me anyhow. Èmi ti rán àwọn èèyàn iṣẹ́, mo dẹ̀ ná àwọn ọmọ ogun. Wọ́n máa béèrè àwọn god daughters, god son tí mo fi ṣe clearing lé lọ́wọ́, lọ́ máa béèrè kàn lọ, kó kàn dé airport, kó lọ́ máa béèrè pé ẹ jọ̀ọ́, àwọn èèyàn báyìí ni mò ń béèrè. Tó bá tẹ̀rẹ̀ kan béèrè ẹnìkan ní ẹ jọ̀ọ́, ṣé mo ẹ jọ̀ọ́, ṣé mo bọ̀bọ̀ kan tó ń jẹ́ Fúnṣọ́, òun ló ń jẹ́ Jagaban, ẹ lọ béèrè ẹ̀ nákò Jagaban. Fúnṣọ́ á rí mi, ó máa dọ̀bálẹ̀ tán ni. Màámi ló máa ń pè mí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mi fẹ́ máa expose àwọn ọmọ mi. Tó bá rí Jennifer, ẹ lọ wá Jennifer, wọ́n á sọ fún yín pé yàrá ìyá. Tó bá dé nákò Jennifer Mọ̀dínà, wọ́n á sọ fún yín pé yàrá ìyá. She's my goddaughter. Ó máa kúnlẹ̀ kí mi nínú òṣèlú. Ọlọ́run dẹ̀ ti ń bá mi, Ọlọ́run bá mi ti ń groom àwọn ọmọ alálùbáríkà tó ń wà nílẹ̀ bẹ́ẹ̀ bíbá. Àwa ò ní ìdí àti máa wá bí àwọn achievement tí ní kẹ́yìn gbé jáde.
Àwọn tó tara yín dìde, kò ń ṣe àwọn tó lọ ọ́zù fúnra wọn, àwọn tó jẹ́ pé àágùn yín tẹ́ bá máa sá no, mo làágùn lórí ẹ̀, àwọn ẹni kẹ́ ẹ̀ mú jáde. So already I'm fulfilled. Ìdí iṣẹ́ importation yìí náà, àwọn ọmọ Ìgbò sùn lọ bìbà ọlọ́run. Importation, àwọn ọmọ Ìgbò, àwọn yẹn mi tiẹ̀ lè kà wọ́n. You know how many Igbo that I attend to daily? Mi ì lè kà wọ́n. Wọ́n sùn lọ bìbà. Téèyàn tó bá wà tó wà nínú Nigeria Embassy ní China bá ń béèrè connection lọ́wọ́ èmi, wàá mọ̀ pé mi ò ṣẹgbẹ́ ìyá láyà ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ìrìn àjò téèyàn bá rìn close to 20 years, kò ní rí nǹkan bẹ̀. Wọ́n ní tágbàlagbà tó ń rìn tójú ẹ̀ fi jìn. Mi ò bá anybody ń compete lórí social media. Mi ò bá ń compete fans one, mi ò bá ń compete owó, mi ò bá ń compete pẹ̀ mọ̀yàn, you understand? Mi ò bá ń compete kínní anything. But tó bá ní ìyáláyà nínú ìrìn international trip, ìyáláyà yín lójókòó yìí, ẹ gbàgbé wèrè, máa kúrú, máa bá yín dọ́gba. Nobody, ẹ má lọ gbé wá, ẹ gbé wá ike ni mú. Èmi ò ní fi ẹnu bá anybody jà lórí social media. Mi ní bá yín jà, mi ní bá yín ṣe anything. Ẹlẹgbẹ́ máa mẹgbẹ́ ẹ̀ ni. Tó bá ní nǹkan tó lè fi báyàn jà, wàá bá po, wàá dúró tì gidi. Èmi ti kó ònú ta làwọn ìyá yẹn bẹ́ẹ̀ yẹn. Tó bá ní kán náwọn ìyá, èmi kó ònú ta làwọn ìyá yẹn. Tí n bá lówó, máa pa àwọn èèyàn mọ́ra, àwọn èèyàn á ṣe business. You don't bring rubbish, you don't bring it to my doorstep. Èmi ti kúrò ní gbogbo yẹn, ẹ gbàgbé wèrè, mi ò ṣeré. I'm not joking. But you expect me to come to social media, máa báwọn èèyàn máa ṣe pé máa exchange ọ̀rọ̀ kan máa, Ọlọ́run máa jẹ, Jésù mi ò ní jẹ́. Ẹ lọ recruit the next year, you won't see me here. Èmi ti kọjá yẹn, ti kọjá. Jessica, I love you, I love you too. Shike Obakwe, I'm watching from my land. Mo kí yín. Adékun Adéfúnkẹ́ Ṣàdọ́lá, right on. Dr. Banke Awóṣèyí, mo kí yín, well done. Àwọn tèmi lórí YouTube, mo kí yẹn. So mi ráì gbogbo yẹn mọ́. Gbogbo àwọn aṣọ tí mo fi wọ̀n, 15,000 ni. Tó bá fẹ́ ra, ẹ send message mi lórí 07060403600. Ọ̀rọ̀ pọ̀ ju, mi ò fáriwo, mi ò báyàn jà, mi ò bá yín jà, mi ò bá anybody jà. Gédégbé ni Ọba Elizabeth dá dúró. I am not affiliated with anybody, you understand? Ẹ jẹ́ kó jọ yéra wa, kò ń ṣe ìjànú tó wà lẹ́ kéèyàn kan wá kẹ́yìn kankan lórí bóyá tẹ́nìkan bá dìde, ìwọ lọ bá ìwọ strike from there. Tẹ bá mú ìyẹn gan, a lè lò kọ́lọ́pàá fi gbé. Ẹ wò ṣẹ́rin bẹ́ẹ̀ mo ṣe ń wò yìí, Nàìjíríà ló ń pè bí o. Kí ni mo sọ fún yín? Nàìjíríà ló ń pè bí. Tán bá ní kéèyàn ní integrity nílùú yìí, mo ní integrity, mo ṣiṣẹ́ débẹ̀ ni. Kò síbikíbi tẹ́ máa dé tẹnìkan wọ̀nyà láyà yín bẹ̀. Èmi pọ̀ létí o, mo kéré o, but mo pọ̀ létí gidi. Ẹ má lọ wá, tẹ́ bá lọ wá, máa disgrace anybody yín lórí bíbá, máa disgrace yín. Tẹ́ bá ti ń wọ, ẹ máa bá mi wájú iwájú lè rò ń bèrò o. Ẹ̀yin gan mọ̀ pé ìyá yín ṣiṣẹ́ débẹ̀. Àwọn tá a lè fẹ́ máa fi àwọn eré orí ọmọge tẹ́nìkan kan máa kàn lọ máa dìde, bóyá ìwọ dìde, ìwọ lo alè lélẹ̀, ẹ lè gbé yẹn wọ bí. Mo sọ fún yín pé mi ò ní interest. Tẹ́ bá ní problem, ẹni tó bá wù mí láti ṣe, ẹ bá ní problem, ẹni tó bá wù mí láti sọ pé èsì kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, tí ò bá wù mí, I will just máa gbójú, you understand? Èmi kọ́, kò ń ṣe Nàìjíríà, bóyá Nàìjíríà, Gabon. You understand? Ẹ lọ recruit wa, ẹ lọ tún tò, you understand? Ẹ lọ tún tò. So don't bring that one here. I'm fine. Ẹniọlá bá ń pe ṣáà pé mo online.
Má lọ gbé yẹn wá, kò yé yín, ẹ má lọ gbé yẹn wá. Èmi ò já ni mo sọ wípé mi ò já wọn, yẹn ti tọ́, yẹn ti kọjá àti páàsì yẹn. Velvet lace 95 ni velvet yẹn. Àwọn lace ẹ̀rí yẹn 95 ni. Àwọn purses mo fún wọn yẹn 60K. Eléyìí 15,000. Gbogbo àwọn aṣọ eléyìí ọ̀pá márùn 15,000. Dry lace, ẹ bá aṣọ sára. Kò dìgbà ẹ má lọ ṣá má lọ fọ́ báǹkì ni ra fẹ́ ra aṣọ. O ní ìdá àti fọ́ báǹkì, you understand? Kó bá ti jẹun, kó lògùn, kó tọ́jú ara ẹ̀, relax, kó sùn time tó bá yẹ kó sùn, kó jẹun time tó bá yẹ kó jẹun, relax time tó bá yẹ kó relax. Ìyẹn gan lásán oníṣẹ́ tó ń ṣe nu ara. Èmi fún ara mi, ìjọ mo ti wà, àwọn tó ń bú mi dànù, ẹ wá lọ́wọ́ tó ń bú mi báyìí gbà kan ni gbogbo show ni màá máa wò káàkiri. Àṣọṣì mò ń ṣe ṣá, àṣà àwọn show tí mò ń sáré wò kájà àwọn ló jẹ́ kí n gbó mi rọrùn sùn náà, mi ò sùn dáadáa. Why do I have to kill myself? Níbi tí mo ti ń wo pé abóyá ń bú mi, bí wọ́n ti ń bú mi. Ah, èmi èyí tó gbérí wá lánàá yẹn, mo ti fún ní updating bíi mélòó, mo block ẹ̀ kiri ni. Mo wá lọ sórí pages mi káàkiri, mo lọ block ẹ̀. Àyè wá dà, mo ti ráyè ìjọ ní. À, mo block ẹ̀ ní o. Ah, àwa mo tajà wa ata ginger níbí báyìí, ginger tata níbí báyìí, mi ì tí ì rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi là ń ta ginger, àwa ta ginger tẹ́lẹ̀tẹ́lẹ̀, four cartons ginger, three cartons ginger. Mo wá ń ta carton ginger, mo ń ta 12 cartons daily. Kò ṣẹlẹ̀ daily. Tí kì í ṣe tẹnu, tí n bá gba gbogbo ọjà mi jọ, tí n bá jáde, má fi wọ̀nyí. Ẹ yẹ ká tiẹ̀ ṣe kínní yẹn, ẹ yẹ ká ṣe kínní yẹn, ẹ yẹ ká ṣe fúnra wa. Wọ́n wá fi wọ̀nyí bí adé máa ṣèkẹ́, a máa ṣe kínní yẹn fún yín. Ìṣẹ̀já December mo bẹ̀rẹ̀ business yẹn, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Ìgbà tẹ́yìn pariwo wèrè, I remain focused. This is a no distraction. So kí n tó lè lọ sí China lẹ́ẹ̀mẹ́ta láàrin January to this time, torí ọ̀fẹ́ bá wà, mo tún fẹ́ lọ kọ́dún tí ó parí. Torí ọ̀fẹ́ bá wà, mo fẹ́ tún lọ ní kí January, torí pa máa lọ tó sẹ́ńbàṣì ni. Kẹwàá wo kírù mi lọ ní multiple visa China lọ́wọ́. Ẹ mọ̀ ẹ pé máa lọ nearly every day ni. Brother mi awọ aláta, ẹ̀gbọ́n Winnie mi ní wáyé sí lórí àwọn ẹ̀gbọ́n Winnie ìyájọ́ lẹ̀pọ̀ ní for long. Wàláì, ẹ̀gbọ́n yìí wọn ò fi mí lẹ́rìí, ó ti pẹ́. Ẹ̀gbọ́n Winnie àjọ wa ti pẹ́ nígbà tó le gan, tó le, tó le. Ọlọ́run, ẹ̀gbọ́n yóò fi mí lẹ̀ nígbà tèmi àti sister mi, èmi àti sister mi Àbíkẹ́ gbáyà Àbíkẹ́ bọ̀ nísìn, a lè jà, kò sí èmi àti anybody lè jà lórí kan ni péyàn gbéjà wá gan mi níjà. Mo fi Kristi búra, torí mo mọ̀ pé ńgbà tí mo ní peace of mind, I achieved a lot. Mo achieved, mo ti achieve, mo ti lọ. Tó bá wọn ẹ lè máa garùn kó pin mí, o lè lárí mọ́lẹ̀. Ohun tí mo expect ni pé Lọ́lá Sìmọ́nù, mo kì í Madam Ọbánlá, ẹ jọ̀ọ́, mo fẹ́ máa tajà nǹkan báyìí, kí ni kí ló ẹ̀kan mi, ẹ máa gbowó tèmi, bá ti gbowó kọ́ tèmi báyìí, àjọ ń jẹun lọ nìyẹn. Ṣé ẹ̀ mo fẹ́ máa jẹ lórí social media ẹ̀? Gbowó connection máa fún ẹ, wàá dẹ̀ tajà ẹ, kálukú máa lọ́n lọ ẹ̀. Tó bá yá Madam Ọbánlá náà, oṣooṣù ni mo fẹ́ máa gba interest mi. Ohun tí mo kàn máa promise ẹ̀ ní mi ò lówó ju oṣù 3 lọ. Wọ́n sọ pé kówó ẹ̀ dání 3 months, bá ti gba interest ẹ̀, gba gbogbo owó ojú owó ẹ̀. Ibo tẹ̀lé má tó gba gbowó ẹ̀ dànù, à nídìí owó.
Because ọjà máa tajà, ọjà ti wà ńlẹ̀, business ti wà ńlẹ̀. Àwọn ò nídìí ẹ̀, no distractions ò ní bíbá business làwa ń ṣe ń bí. Bóyá fẹ́ sọ tọ́rọ́ tó máa sọ di kọ́bọ̀. A business of 1 million, gba 1 million, gba 100,000, ṣé báǹkì fún ẹ nírú interest yẹn ni? 200,000, ₦2 million, gba 2 million 200,000. Dán wò, àwọn èèyàn ti dán wò, wọ́n dẹ̀ rí pé rere lolúwa confirm. Àmọ́ business tó sùn dànù bẹ́ẹ̀, kò sówó tá a fẹ́ fi ṣe. Àwọn tó dé bá dọ́jà bá dẹ̀ ti ń dé, wọn máa gbowó ẹ̀ lọ. O lè fowó ara ẹ̀ ṣe, kò decide kó fẹ́ ta nǹkan ẹ̀. Tó bá ti gẹ́rù business bẹ́ẹ̀ ni, ó máa fẹ́ mi lówó tèmi. Mi ò wá bíbá wa máa ta story, máa jókòó sórí social media, máa sọ story nígbà ayé ìgbà kan. Kí ló kàn mí àtàyè ìgbà kan? Ayé ìgbà kan don pass. I don't have time for anything. Ó lè bú mi, ìwọ tí n bá ti bú tẹ́lẹ̀, mo sọ pé ayé yẹn ti kọjá, mo ti bú ẹ, yes, ó bú mi, mo bú ẹ náà, ti búra wa. Mo dẹ̀ sọ pé mi ò jà mọ́. Tó bá rí i pé you don't have a forgiving heart to say okay, ọba ńlá, no, ah, tó bá rí i pé you don't have the forgiving heart, just stay on your lane. Ìyẹn ò mean pé mi àti ẹ dọ̀rẹ́. Ìyẹn ò mean pé mo wá bẹ, mo fẹ́ bẹ́ anybody ṣe. I want to stay on my lane. I told you I don't jà mọ́ ni. Mi ò ní ìdìjà, mi ì bẹ́ anybody jà ń bí. Ìwọ tó bá fẹ́ bá mi jà, continue máa jà jẹ́ lọ. Mo ní mi ò jà ni. Ẹlòmíì lè bú mi kan, kó update fún mi kí n má dá lóhùn. Mo ní mi ní interest ni. Are you my God? Must you force me to what I don't want to do? Ṣó dìgbà ẹ̀yin kan máa ń láì káyọ̀ kan? You just need somebody's attention. Must you use my name to promote your page? Ah, Monique, kò yé mi o. Ṣé dandan nìjà ni? Kò yé mi now. Don't have interest. Ẹ wà lájà adé tuntun aláti ṣe yìí sìn. Tó bá mọ̀ gbà tí woman ti ń bá mi rajà, she went away. She doesn't patronize me again. Mo mọ ọmọ wọn tó máa rán, ọmọ rán ọmọ wọn wá bá mi. Ọmọ wọn obìnrin ló máa bá mi rajà látàbúlé Ẹ̀gbá. I have lost a lot of people. People decided to leave me. They ran away from me because they don't love what I'm doing. I was coming from Ireland yesterday. A woman called me. She was crying like a baby. But my sister, is it you? Mo ní yes. Mo ní yes. Bí àtọkọ mi lájọ wà. Ẹ jọ àwọn ọjà ń bí o. Ẹ jọ bá mi tẹ love, wọn tún ti bẹ̀rẹ̀, ẹ bá mi ṣí ààrẹ, ṣàánú mi o. She was crying like a baby. Are you for real? Ọba ńlá, mo ní yes. Kí ló ṣẹlẹ̀, àǹtí? Torí mo ní nọ́mbà àǹtí yẹn lọ́wọ́. Nọ́mbà ní sọ mo sì ní nọ́mbà, mo ní mo sì ní nọ́mbà yìí. Yorùbá ló máa ń sọ. Kí ló ṣẹlẹ̀? Ló ní, ah, because when anytime I see they disgrace your husband, they talk about your children, that your beautiful children, I always cry. Ó ti tó, aunty, I'm fine. God is wonderful. I just watch you now. I watch you on YouTube. But aunty, I take care easy. Àṣọṣì ni mò ń ṣe. Èmi bọ́ sí bíbá, mò ń sọ̀rọ̀, mò ń rojọ́ wèrè lórí bíbá ní gbogbo ìgbà. What's the essence of talking by fighting? Kí ló ń fẹ́ rí ń bẹ̀? Kí la fẹ́ rí nínú ẹjọ́ wèrè? Mo ní mi ò ní interest mọ́. Mi ò ní interest mọ́. Tó bá ní business, you will face your business squarely. I have my business. Bí mo ṣe wà, mo ń bá àwọn èèyàn ralẹ̀, mo ń bá àwọn èèyàn kọ́lé. Bí Nàìjíríà bá ṣe nílùú ṣe lo tó yìí, tí gbogbo ìlú òyìnbó lọ lé tó yìí, àwọn èèyàn ti kọ́lé dànù dànù. Àwọn èèyàn ti kọ́lé dànù dànù. By next week sí máa ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ site. It's not that pé bóyá mo ṣe máa fi fọ́tò site mi ní site máa fi wọ̀nyí. Sọ fún mi, madam, mo fẹ́ nǹkan báyìí lérí àbáyé. I will just call again there pé ah, wọ́n fẹ́ nǹkan báyìí o. Èmi á dẹ̀ gba baranda tèmi. Ṣé baranda tèmi ń ṣe? Ṣé èmi sọ fún yín pé mo nílẹ̀ síbi kan? Baranda lèmi ṣe ń bí. Baranda Ọba Elizabeth ó yá. Àní mo tún ṣí, mo ṣí site yẹn, baranda.com. Ọmọ yẹn ò bá mi ṣe dáadáa ni. Mi ò ní interest. N tó bá wọn anybody ni kò sọ. Pàdá ni mò ń wọ̀, fine, I'm fine with this panda. Panda làá dẹ̀ máa wọ̀ àwọn òru nígbà tí n bá lówó góòlù.
Àwọn gold mi wà ní China, àwọn wà ní Canada. I have three beautiful gold níbẹ̀ ní China, ẹ ní Canada. Ṣe rò pé easy ni? International students, gold, gold. My little baby, she's a nurse, she's in university. Ṣe rò pé easy ni? Kò ń ṣe pé ọmọ mi lọ ṣe masters o. Ọmọ mi, wọ́n lọ bẹ̀rẹ̀ degree wọ́n bẹ̀ ni, wọ́n lọ bẹ̀rẹ̀ university bẹ̀ ni. Three of them ní Canada. Ẹ lọ wòye tán láti ìgbà tí ọmọ mi 2011, ọmọ mi ti lọ náà ti wà ní international student. Obìnrin yẹn àtẹ̀gbọ́n ẹ̀ tí mi, ẹ lọ béèrè 2000 and ẹ lọ wá 2011, ẹ lọ wo Canadian University Dubai, kẹ lọ wo iye tí wọ́n sọ, 95,000 dirham. Tími student kìíní lòun, science student. Why Adéṣẹwà ó wà ní art class. Ẹ lọ wọn méjèèjì, ẹ lọ Google iye tí Canadian University sọ ní 2011. Kò tí ì sí kíní bíbà, kò tí ì sí APC, ò tí ì dé. My children are two of them, two of them wọ́n wà bẹ́ẹ̀. Ànígbà yẹn, a rí ọmọ tó wà bẹ́ẹ̀, ọmọ gómìnà Adamawa, ọmọ tí ọmọ mi fẹ́ sìn, bàbá ẹ̀ ní speaker Ọ̀ṣun State ńgbà yẹn. Àwọn ọmọ tó jẹ́ pé kí ni, ọmọ mi jẹ́ ọmọ méjì, wọ́n jẹ́ márùn. Gbogbo ọmọ Nàìjíríà tó wà ní gbogbo school yẹn, wọ́n jẹ́ márùn. Five of them, five ló wà níbẹ̀, and then one ọmọ Igbo kan. Ṣé Igbo ni ọmọ ẹ̀ ṣá mi mọ̀? Five of them ló wà ní Canadian University. Go and make your research, kẹ́ lọ confirm. Tímì pẹ̀lú ọmọ Saudi prince, wọ́n jọ máa ń lọ, wọ́n máa jọ lọ Saudi, wọ́n máa padà sí Dubai. Àwọn ọmọ mi, èmi ṣiṣẹ́ ọmọ, ọkọ mi ṣiṣẹ́ ọmọ. Gbogbo àwọn yẹn, gold tèmi náà, ibẹ̀ lèmi náwó tèmi sí. Nígbà táwọn ẹgbẹ́ tèmi bá ń fi gold ṣakọ, àwọn gold tèmi nìyẹn. And my children dey move to Canada, tó ń lọ kàwé ńbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ degree ni, wọ́n bẹ̀rẹ̀ university, ọdún mẹ́rin mẹ́rin náà lò. Kékeré yẹn, ó lọ sí junior class, bí ìgbà téèyàn wọ high school bẹ́ẹ̀. Ọmọ mi ó wà bẹ́ẹ̀. She started láti grade 11, was it no grade 10, 11, ó wọ 12 kó tó kọ́mọ mi tó lọ sí kínní. Ṣé èmi wá kéré nu ayé ni? Àwọn ọmọ international students ní Canada, gbogbo ìgbà táwọn ẹgbẹ́ tèmi ń fowó ra gold tó ń ṣakọ, ibi táwa náwó sí nìyẹn. So nobody will come and tell me I'm this and that. Bí mo ṣe wà yìí, pàǹdà yìí pay mi, òun náà ni màá máa wọ̀. Ẹ má worry, nígbà táwa bá máa fi pé 60 years, àwa náà máa ṣe báwọn àwọn tó ń ṣe tí wọ́n ń sìn, tí 60 wọn tó ń dùn mọ́ wọn, tí wọ́n ń gbádùn ayé wọn, táwọn ò ní kí ẹ ta ayé anybody bàjẹ́ ń bí. Tá a dẹ̀ mọ̀ pé ayé tiwa náà máa dáa, torí tá a bá ti rí nǹkan tó dáa, tá a bá ló dáa, tá a fẹnu bà nǹkan tó dáa jẹ́. That is me. I'm not here to fight anybody. Mo decide ni. It's a decision for me and my God, within me and my God. Ṣé ẹ rò pé ṣé mi ò lẹ́nu tí wọ́n fi sọ̀rọ̀ ni? Ṣé mi náà wá gbádùn tààràtààrà? Mi gbádùn, but owó rẹ̀ yìí rè ló wà nílẹ̀ yìí. Mo ráwọn èèyàn pàtàkì, mo tún rówó. Kí ni wọ́n á fẹ́ máa sọ? Ìgbà tí mò ń jà, ṣówó owó gidi wọlé? Owó gidi ò wọlé náà. Tó máa lẹ́ni tí bí mo ṣe wà ń bíbá, àwọn èèyàn ń fẹ́ mi lówó. Ṣé wọ́n fẹ́ mi lówó ni? Èmi ò ń gbowó náà. Àwọn èèyàn kan sì máa rà àwọn èèyàn fún wọn lọ, àwọn èèyàn ò fẹ́ mi lówó rí. Bí mo ṣe wà, kò sí wo ẹni tó fún mi lówó lórí social media yìí. Bíi pé mo ṣe birthday, nígbà mo ṣe birthday Mr. Yomi, àwọn Alhaji Kamar, mami Ọbáfẹ́mi Ọ̀pẹ́gbèmí, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn mi náà máa ń fún mi owó tọ́lẹ̀, máa ń fún mi iṣẹ́ mọ̀ ike ká ṣe nǹkan church, kó bá mi dá sọ̀rọ̀ Olúwa, kó bá mi dá sí i. Ẹ tí ẹ jẹ́ ń sọ fún yín, ẹ̀yin tẹ́ bá mi kọ́ church mi ní Ajílété, tẹ́ bá mi ṣiṣẹ́ Olúwa yẹn, gbogbo yín lálága o, gbogbo yín lálága. Mo fi Kristi bẹ̀yìn, mo fi Ọlọ́run bẹ̀yìn, gbogbo yín lálága àjọ̀dún mi ní yíyá yìí. Tẹ́ ẹ̀ bá sí Nàìjíríà, mọ́mí Ọ̀nàdẹ́kọ̀, Sẹ́ríkì Àrò, Tina Dòwú, gbogbo yín pátápátá yín lálága. Àjọ máa wọ àǹkárá kan náà níjà àjọ̀dún yẹn. Àwọn tẹ́ bá rán wa àǹkárá yẹn kan náà máa wọ̀. A máa lọ́jọ́ ṣe àjọ̀dún lájílété, a máa jó, a máa jẹun, torí ẹ bá mi ṣe, ẹ bá mi dá síṣẹ́ Olúwa nu chọ́ọ̀chì yẹn.
Church ibi tí wọ́n ti fi mí ṣe ìyá àjọ, a máa ṣe yẹn ní end of November. Òun la máa ṣe àjọ̀dún yẹn, àjọ̀dún church mi ní GRA ń bí. Èmi lálága àjọ̀dún. Gbogbo everything, anything, ẹ mọ̀ pé account church lèmi máa fún yín. Ẹ kàn bá mi kàn mọ̀ pé mo léèyàn. Ó ti yé yín bẹ́ẹ̀ ṣe ń pọ́n mi léyìn, tẹ́ ń pọ́n lọ́hùn lé, tọ́lọ́hún dẹ̀ bá mi ṣiṣẹ́ dáadáa nu ayé yín. Ìfẹ́ dayọ̀ àbúrò mi, gbogbo yín bẹ́ẹ̀ yẹn tẹ́ bá mi dá síṣẹ́ Olúwa, ẹ jẹ́ ká jọ dìde sí kẹ́kàn ṣe. Ẹ mọ̀ pé ṣe for this time, kí wọ́n á wo tọ́lọ́run máa ṣe fún yín lọ́dún tó ń bọ̀, torí Ọlọ́run ń ṣàánú fẹ́mi gan. Iṣẹ́ Olúwa ni máa ń ṣe. Ọlọ́run máa ń ṣàánú fẹ́mi gan. I don't come to social media to come and tell you what I have done fún Ọlọ́run bí àbí ṣe fáwọn èèyàn. Tí ẹ bá mọ iye àwọn tí mò ń bọ́ daily, ẹ mọ̀ pé Jésù lọ́ba. Tí máa sọ pé Jésù lọ́ba, rẹ̀ pé ẹ̀rọ bá mò ń ṣe, I'm not joking. Máa bọ́ sórí social media, máa wá jókòó, máa pàtẹ òbò òbò bọ̀dá Àdìsá pẹ̀lú kébé tó sókè, pẹ̀lú beautiful face. Máa fọyín ta ni mo bá compete bíbá? Ṣé kẹlò ní mo am so am this, àbí mo gbó lẹ́nu? Èmi bá wọn pé mo gbó lẹ́nu, so kò dìgbà tí n bá wá lo yàmàyàmà yẹn lórí social media. I want to use my grandma age, mo fẹ́ fi ṣe àwọn ìyá dáadáa. Mi ì fẹ́ kí àwọn èèyàn máa ní àwọn yóò ṣì ìyá rádaràda. Ẹ get, I don't want that. Mi ì fẹ́ rú orúkọ yẹn. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n bá wọn jẹ́ orúkọ bẹ́ẹ̀. Mi ò fẹ́rò àwọn èèyàn pàtàkì ni mo fẹ́, you understand? Tó bá tún di lọ́la, àwọn ọjà tá a tún máa mú wá wà everyday ni. Ti next week yẹn, ti next week yẹn kò ṣe mí gbọ́dọ̀ máa sọ. I have more than 380. Kí ni mo pè fún yín? I have more than, kí ni mo pè ní next week? I have more than 380 wristwatches. Mo kó aago wọlé ní bìbàbìbà, àfi tó bá lè wo aago copy, àwọn aago copy, àwọn aago copy tó máa gbá ńlá, tó máa gbá tìṣẹ́gbẹ̀ẹ́, àwọn aago tí ò wọ̀n, tí ò ní bó, tí ò ní ṣí, tí ò ní tì. Ẹ máa jà o, ẹ̀yin èèyàn, ẹ máa bá mi jà táyà. Ẹ get lẹ́yìn kẹgbà kádàrà, kẹkàn máa wò pé ọba ńlá. Ẹ̀yin tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ máa sọ fún ọ̀pá sí, ẹ má lọ sórí péjì ẹ o, tàbí tẹ bá ní group, ẹ má lọ síbẹ̀. Ẹ wá nǹkan mi fi bú mi o. Bí mi lè wọ́n kó àwọn èèyàn ibi tí nǹkan bá ṣìpù náà máa wá wà láì má torí mi lọ ṣe fake profile ní Nàìjíríà tàwa. You understand? Nàìjíríà ìlú wọn gan, ebi ń pa àwọn èèyàn. Kò yẹ kó fẹ́ wọ jewelry sí, kò ṣe lọ fọ́ bank. Look at it, 2,000 oh six, 2,000. Wait, lọ bá mi kó eléyìí, lọ kó bí nylon bíi mélòó kan wá. Kó nylon ó yẹ ẹ̀yin bíi méjì, ẹ̀fọ́ ẹ̀fọ́ ẹ̀yà méjèèjì kó débi irú tẹ́tí mi. I have them. Tí má ní mo ń lọ́jà ẹ̀rọ bí mo ń ṣeré ni, èmi ò wá bí wá ṣeré o. Bó ṣe wà yìí, tó bá ti rà wọ bí six, wọ́n ní ká lọ kọjá ẹ̀ páàkì ẹ̀ ṣó wá òkè páàkì ní ká kó wá. Ó yá, táyì lọ bá wọn lọ, ẹ lọ kó wá fún mi. Ó wà ńlẹ̀ má mo ní mo lọ́jà ńlẹ̀ bíbá. I'm not coming here. Èmi ò ṣeré ń bì, mi ò ṣeré. Ẹ̀yin tẹ́ ń pè mí yẹn, máa pè mí. Ẹ máa sọ fáwọn èèyàn pé tó máa ti ń pè mí, kó máa fi mí sílẹ̀. Ọ̀tọ̀ ni pé ká kó ọjà lẹ̀, ọ̀tọ̀ ni ká kó ọjà dé. Léèsì ẹ̀ rí, ẹ̀rí léèsì mo fi wọ́n yìí sìn. Kó wá, kó irú ẹ̀ gangan eléyìí. Ó yá, kó wá, kó wá, kó wá, kó wá, kó wá, kó rú ẹ̀ wá ń rèé, kó wá irú ẹ̀ mo ní o kó wá. Ẹ bá mi kó bíi 20 kí n kó àbí amẹ́ni kìíní kí n kó sẹ́gbẹ̀ẹ́. Ó ń rèé. Àwọn òṣèré ń bì. Ó ń rèé. You think I'm joking? Ó ní sẹ́ẹ̀rì kó design mi wá. Ó lè tó bá tún jówó ẹ̀ ló lè ṣe kó máa kó wá. Ó ní àwọn kó lẹ̀ bìbà ni. Ó yá, wọ́n bá mi dá lé lórí, kó lé lórí, kó máa rí kó wà níbí, wà bìbà.
Kó wá. Ó ní ṣẹ́rí ṣé o ṣe ń kó bọ̀?
Another design. Another design.
Tí farabalẹ̀, ṣé o ti rí ṣẹ́rí? Èmi ò ṣeré. Ṣé tí mi ni mo fi wọ̀n ṣé o pa àṣírí ibi? Èmi ò ṣeré. If I tell you I'm not joking, I'm not joking. I don't come to social media to come and play. I don't play here. Gbà, no playing. Para ọ̀rọ̀ ọjà rẹ máa kọjá kan. Design wo lẹ tún kó wa? Design rọra, kò dúró kẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan náà. Wo wele wele bó ṣe wà. Ó ní kí wọ́n sọ pé ele wọ́n náà lọ kó àwọn eléyìí wá fún mi, lọ́kàn eléyìí wá. Ẹ wo Táíwò, yọ design yìí kan síta kan rí design yìí. Àwọn ìtẹ́ ti yọ sórí báyìí lọ yọ wá. Ìfẹ́ já kínní. Look at it. Ẹ lọ kó wá. Èmi ò ṣeré. I don't come here to come and joke. Eléyìí, ṣé design ti tán ni? Why now? Máyọ̀ kó jábọ̀. Look at it. Ẹ wo wọn, ẹ má lọ kó tiwa pé àìsàn àti padà. Ẹ wo, ẹ bó ṣe wà rí. Look at it. See this one, see this one. Ẹni tó ń pè mí yẹn, mo lè block ẹ. Later you won't be able to get me again. Ẹ máa sọ fún àwọn èèyàn yín pé tó bá ti ń pè mí, tí n bá ti gbé call àbí tí mò ń padì, she just leave me. Àwọn other numbers wà tẹ́ lè pè é pọ́n, ẹ máa pa àwọn staff mi pẹ̀yìn kan máa ní nọ́mbà woman yẹn rẹ̀ pé woman, you don't need to call me. Àwọn èèyàn pọ̀, àwọn staff mi pọ̀ tẹ́ máa pè. Already mo ti release orúkọ nọ́mbà àwọn èèyàn mẹ́fà pé kẹ́ máa pè. It's okay. Ó ní gbà èyí tí ò bá ti pẹ́ má kó lẹ̀ o, kò tí kélé wa kó pọ̀ o, kó wa kó pọ̀. Eléyìí, èyí tó bá pọ̀ ní kẹ́ bá mi kó wa. Wòrú eléyìí, ẹwọ eléyìí, design mi lélẹ̀. Táíwò, mú ní kó fi iṣẹ́ yẹn lẹ̀. Èyí tó bá ti mú wọn máa bá mi ní kó bá mi yọ design yẹn wá kí n máa fún àwọn èèyàn. Look at it. Ó wà ń bí, ó wà ń bí. Bẹ́ẹ̀ ṣe ń wo roll, bẹ́ẹ̀ ṣe ń wo roll, àbẹ́yà kí n kà á fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wo àwọn roll bó ṣe wà yìí, two two dozen ni wọ́n ń dì. Ó ní ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí? Kíní ló wà lẹ́yìn ẹ̀. Ó yá, tọwọ́ eléyìí dá. Ọmọ ẹgbẹ́ ti sú wọn. Ẹ wò, ṣẹ́ rí eléyìí? Ó ra eléyìí 2,500, 2,500 ní tó bá ra ẹyọ ẹyọ ẹ̀. Ohun tó bá ti mú ẹ tó ti ra less than two dozen, ó lè miss. 2,500 ni. Tó bá ti less than two dozen, ó máa miss ni. Tó bá ti jẹ́ pé ó ra two dozen, 48 ní 2,000 ni. I'm not here. Àwọn òṣèré ń bí. Ó ní another banger. Ó ń da ewó lẹ́yọ. Another banger ó ní sample ẹ̀dà ó rèé. Ó ní kẹ́rì àwọn banger èrè, another banger rèé. Mo sọ fún yẹn, àwọn ẹrọ kú bẹ́ẹ̀ máa ń ṣeré bí. Èmi ò ṣeré. Look at it. Èmi ò wá ṣeré 10 10 bí mo wá tajà ni. Why will I have a beautiful platform tí mi lè fi platform mi tajà? Màá jókòó, máa bá ń rojọ́, màá wá ní òkè ní ìsinyìí o. Àyànfẹ́ Olúwa ó láàárọ̀ yìí làyànfẹ́ Olúwa bá Monique jà. Mo wá lọ ní òkè Monique, nǹkan tó ṣe yẹn ò dáa. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ wọn? Mi ò gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́. Jésù ni má jẹ́ ṣerú ẹ̀ mọ́. Mi ò dá sọ̀rọ̀ lọ́rọ̀ mọ́. Ẹni tó bá níjà, kí kálukú máa jìjà. Ẹ̀rọ ẹni tó bú mi lánàá ẹ̀ ní ìsìn, bóyá bú mi, mo fún jẹ, mo fún jẹ yẹn bó ṣe yẹ kó rí ni. Ó dẹ̀ ti tó ti ṣe kó mú, mo ti kó ń bẹ̀. Mi ò expect pé kí tinú ọlá àbẹ̀wò fẹ́ ọlárùn mi kó lọ máa bá mi lọ báyàn jà. No, mi ìpè yàn already tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èèyàn mélòó ló ń bá mi jàjà mi? I fight my own battle lórí social media. Èèyàn mélòó ló ń bá mi jà? Èèyàn mélòó ló ń bá mi jàjà tèmi? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kí gbogbo àpọ̀ sókè rajà. Mo ní mi ò jà mọ́, mi bá anybody. Ó ní ẹ wo, mi ò ní tajà, má máa ro story.
Ní ọjọ́ 1935, níbi tí gẹ́tì ègì àwọn èèyàn kú pípípí. Ọlọ́run máa kó olú ẹ lọ kú bẹ́ẹ̀ yẹn gbẹ̀mí. Olú ẹ bá lọ kú, àwọn èèyàn wá wọ́n máa sọ pé yóò ṣì ọba ńlá olórí burúkú ni kò ní rọrùn wọ̀. Ẹ tún fẹ́ pèsè ní dọ́rùn ìyẹn náà dà. Èmi ò ṣe o. Kálukú ò mọjọ́ tó kò mọjọ́, kò sẹ́ni tó mọ̀gbà tó máa kú. Ó ní 2000 ẹ rí. Ẹ wá fèpè máa rìn, ẹ tún fèpè máa wọ́n máa ṣe iná ló lọ tarara. Ẹ yóò wọ́n pọ̀ táwọn èèyàn bá sọ lẹ́yìn ìgbà tí èèyàn bá kú, òun ló máa ń ṣe kínní ni. Mo ní mi ò jà mọ́. Ẹ bá rò pé máa kú omi ní kú o, mi ní interest ní Ọlọ́run. Mo ní mi ò jà, ẹ dẹ̀ wá ń ṣe bí ìpè kìíní. Ẹ kọ́ àṣẹ àwọn ọ̀dàlẹ̀ tá lọ ọ̀dàlẹ̀ wo ni? Bó mo ti ráyè lẹ̀, ta ni ta lèmi àti ẹjọ́ múlẹ̀ tí mo bá dalẹ̀ láàrin yìí? Ẹ jọ o, mi ìjà o. Mi lọ. Not joking. I'm not here to play. I'm doing my business. Èmi tọkàn mi balẹ̀. Mo máa ṣọ yín kiri. Ah, wọ́n ti bú mi o. Ah, wọ́n ti bú ayé. Mo tiẹ̀ sí mi. Àwọn èèyàn máa gé update. Wọ́n máa gé pé wọ́n ti bú mi bì kan. Eléyìí ti fẹ́ tán. Ṣé eléyìí ti fẹ́ tán ni? Sample ẹ̀dà. Àti eléyìí tí mo ah eléyìí jewelry. Mo lo jewelry in China. Before China, every day yìí gan. Mo lò, mo tún dé gan, mo tún ṣì wọ̀. Ẹni ọlá, kí ló dé bá mi kélé ìnà kó dáa. Tí nǹkan kò ṣe èmi kẹ̀ ilé ìnà owó ló ń ṣe, owó ló ń kó bọ̀. Ó yá, kó yẹn, ó yá ya ẹ kó yẹn, ẹ kó rùn tí mo láìpẹ́ yẹn wá. Ó yẹ bá mi yẹ ẹ ṣe ó yá wa kò ẹ wọlé, ẹ sample lè síta, ẹ wọlé. Àwọn ọjà wà ń bí. Ṣé eléyìí ṣe mi ò lè kó tán, òun ní kó sórí ẹ̀. Ṣé lè wá jẹ́ kí sọ́jà ìkéré lélẹ̀ mú sample ẹ̀ wá. Pàǹdà làwọn ń tà ń bí pàǹdà òun àtàfi lọ́mọ lọ́wọ́ ni òun ṣẹ́tìrì àtàfi lọ́mọ lọ́wọ́. Ọmọ tó bá lóun fẹ́ ṣe pàǹdà ni now. Is it not good? Is it not better for me kí n máa lọ ṣe shady business? Is it not better? Is it not better? Eléyìí náà wà okay, eléyìí náà fine báyìí. Ẹ wò, eléyìí ni mo lò nítorí ẹgbàá mo àṣà yẹn rí náà. Look at this beautiful earring. Mo love ẹ̀ dákúdákú. Onímọ̀ mi wọ̀ débi báyìí. Ó ní èmi ò já, ẹ fi mí lẹ̀. Mi ìjà mi ìdẹ ṣe team kankan, mi ìbéèyàn kan ṣe nǹkan kan, ẹ fi mí lẹ̀. Ẹgbẹ́ obìnrin gẹ́gẹ́gẹ́, ẹgbẹ́ ọkùnrin gẹ́gẹ́gẹ́, wọ́n bí ọkùnrin sínú owó, wọ́n bá ọkùnrin sínú. Ẹ̀yin tẹ́ lọ school ṣe tá lọ school gbà ẹ ti mọ ògùn tá a máa kún gbà ẹ. Ẹ bójú mi ṣe ń dán pàlà, ẹ mo ṣe ń dán pàlà. Tó bá rí mi lójú ló máa mọ̀ pé yes, ojú mi ń dán pàlà. To be sincere, if ọkọ máa ní kí ló dé, okùn wa kàn ti sùn. Èmi tí mo ti máa lo vitamin C, mo ti lo oògùn oríṣiríṣi, mo ti lo àwọn oògùn mi, oògùn tí mò ń lò tẹ́lẹ̀ kò wá ń ṣiṣẹ́. Má jẹun, kò ní yọ lára mi. Má lo cream, kò ní ṣiṣẹ́. Cream tí mò ń fọwọ́ mi ṣe, cream tí mò ń help àwọn èèyàn láti ṣe, láti clean ojú wọn. Èmi lójú tèmi ò dẹ̀ clean no, gbogbo àṣẹ mi ò sùn déédéé ni, àṣọkàn mi ò balẹ̀ ní. Èmi China bá ti tó táìmù máa sùn, mi ò wo show kiri. Mi ò ẹ̀mọ̀ àwọn show kan wà tó jẹ́ pé mo glue mọ́ mi lè ṣe kí n má wò. Èmi mi ò tiẹ̀ rí nǹkan tó ń ṣe. Tí n bá sọ wípé àwọn kan wà, mo ti block àwọn bíi mẹ́rin because mi kàn tiẹ̀ ní stress. Mi máa sun o. Ah, èmi Mọ́nìkì, mo fi Kristi máa ń sùn. Tó bá ti di ó pẹ́ jù, irú àná láfítà tá a délé, security wa pè èmi àtọkọ mi, ó pè wá fún security, ó sáré pè wá fún security kìíní kan. That was around 11. Mo sáré no, after 10, because mo rí pé bíi to 11, around 11, mo Ṣe mo oorun yẹn ti ń kú mi, mo sùn bóyá bíi after 11. Mo wá sọ fọ́kọ mi, ara ń kan mí lórí kí ló ń kún mi, ó ti kún má ti sùn. Ẹ wò yọ yẹn síta. Look at the beautiful earrings. Wọn lágbà àgbà tí ń dé. Ẹ rí Abduljamal Ọlálékan yìí jẹ́ ló ti rí platform. Ẹ rí, ẹ má kó wa mọ̀ ó dà mí ṣe mú bó bá ṣe ẹkú tí tún jọ owó ní ṣe
Last one náà lè lọ.
Tí last one ló kù ní ẹ bá hàn ẹ rí.
Design ṣì kù.
Má ṣe design mọ́, má kó wa. 20, mo sọ wípé 20 designs ní gbogbo ẹ̀ ṣe rí. Mo ẹ wà yìí, iṣẹ́ àti ṣiṣẹ́ kádìrá máa jèrè nǹkan tọ́lọ́run bá ṣe fún wa lókù. Wọ́n máa bọ́ sórí social media, má máa bàbá yín fẹ̀ fún èmi ò já o ń wá kó. Ànígbà tó di lánàá, ẹ mọ̀ nǹkan tọkọ mi ṣe lánàá, because nígbà tọkọ mi rí pé around 10, nǹkan tó bá ti ṣẹlẹ̀ láti bíi ṣẹ̀rí òní tí mo kó lẹ̀ lẹ́yìn tí mo kó lẹ̀ sí, tó bá ti di bíi 7 o'clock, 7 o'clock Nigerian time báyìí lọ wọ bíi 10, màá máa ṣe transaction pẹ̀lú àwọn ìbò yẹn, màá máa send owó wọn, màá máa ṣe, màá máa bá ẹni tó ń bá mi ṣòwò, àá máa sọ̀rọ̀ bọ́dí láàánú ọkọ lónìí díà, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kí wọ́n máa sọ, mo fẹ́ help yín, mo fẹ́ kún advice for now, má ṣe order ọjà kankan mọ́. Mo ní kí because ó mọ nǹkan tí mo ti order lẹ̀, ó mọ nǹkan tí mo ti order lẹ̀, ẹ get, ó mọ nǹkan tí mo ti order lẹ̀. Àwo mi lówó àrò jẹun, ṣùgbọ́n mi ì tọrọ jẹ lọ́wọ́ èèyàn. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ bọ́lọ́run ṣe dá mi, ó jẹ́ kí n wà contented. Tèmítọ́pẹ́ Smart, tí n bá mọ̀ yìí, owó ò lè dàrín mi àti irú, torí mi ò ní yẹ́nu owó kọ yín. Mi ń béèrè, mi ń kọjá yàrá mi. I don't inbox. Kò sí fans mi kan tó máa ní, "Ah, ọba inbox mi ní ẹjọ sáré fún." I have two godmothers, àwọn méjì. Ìkan wà Nàìjíríà, Mami Fájùkẹ́. Ìkan wà ní abroad. Mi ì fẹ́ gbé màmí yẹn síta, mo fi Ọlọ́run búra. Àwọn méjì yẹn ni mo lè sọ pé bóyá owó pa wá pọ̀ rí. Kí ló pa wá pọ̀? Mo kọ ìjọ yẹn, mo kàn pé màmí Fájùkẹ́ yẹn, màmí ẹ̀ sáré bá mi send 1 million s'account, because I was trying to use my bank app, it was somehow I was trying. Wọ́n sáré ṣe 1 million yẹn. Màmá yẹn ó mú sọ́ńtà ẹ̀, wọ́n lè sọ pé ọba ńlá àwọn sì mí lówó yẹn. Next day, bí mo sọ yẹn, next day tí kinní yẹn lọ, immediately mo send it back. Ìyẹn bẹ́ẹ̀. Mummy tó wà ní, godmother mi tó wà lamẹ́ríkà yẹn, I think it happened within me and her náà ní ọjọ́ náà, bóyá my previous trip, bóyá first trip or I don't even remember the one. I called her, "Mami, ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́, kí ló dé ṣẹlẹ̀?" The same thing ló ṣẹlẹ̀ sí mi ní ìtí mo lọ yìí. Kí lórúkọ báǹkì mo wá? Ẹ wá mọ̀ nǹkan tí mo ṣe. Mi ì fọ́ ọjà, àwọn ọjà yẹn, mo kàn á mú àwọn ọjà yẹn, mo kàn á mú wọn tí mo fi dé bíbà. Lotus Bank yìí kò sí rí, app wọn yóò ṣí, but UBA ò disappoint mi. Ẹ wá mọ̀ nǹkan tí mo ṣe ká kí máa pè kí máa I stood my ground. Mi ò fúnra mi wàhálà. Immediately tí mo wọlé, mo kàn order àwọn ọjà yẹn jọ, order, order. Immediately tí mo wọlé, mo dẹ̀ wá ṣe bá à ń land bí àwọn Nàìjíríà, app wọn ṣí, kò burú. Mi ò pariwo síta, mi ò sọ nǹkan kan, mo kàn ṣe tèmi ni. Bí mo ṣe wà yìí, mo jẹ́ nǹkan tó wà contented. Bọ́kọ mi ṣe wà yẹn, tó owó bá pè mí àṣẹ, tó bá yá mi lówó, mi ò ń ṣèdíjẹ́, mi ṣe fún rí. I will return his money. Tí n bá sọ Àdìsá tọkọ mi bó ṣe wà yẹn, mi ní lára bẹ́ẹ̀ yẹn, tó bá fún mi lówó, I will return his money. Mi ò ń ṣe àwọn fans mi, ẹ jẹ́ o, ẹ̀yin fans mi o, ẹ̀yin, no, I don't do such because mo ní integrity. Tẹ bá fún mi, téèyàn bá fún mi lówó, màá gbà.
Òun kí wọ́n bọ́ sórí social media, máa mo ní opportunity láti máa send message sẹ́yìn rẹ̀ pé ẹ sáré yá mi ní 1 million, ẹ sáré yá mi ní 500, ẹ sáré. Mo ní opportunity ẹ̀ lórí platform, but it is what I will never do in my life tí Jésù máa fi dé, tí Jésù máa fi dé. Mo gbọ́dọ̀, o gbọ́dọ̀ fi àyè, máa fi àyè ọ̀rọ̀ tọrọ owó, wàá máa fi àyè yẹn sílẹ̀. You have to stand your ground. Má máa jẹ́ kówó máa dọ̀tí ẹ̀ kiri. So yes, Temitope Smart, I will look fresher, I will look fresher, torí pé mi ò gbé wàhálà ayé mi, mi ò ní bá a ní mi ìjà sẹ́. Mo ní mi ò wo ṣó mọ̀, mi ò rí ibi tán ti ń bú mi. Ẹ bá bú mi di next year, mi ní dáìlò. Ó dàbí pé ṣọ́ọ̀bù ti dó. Ẹ wá tán náà o. Ṣé bó ti múná dé? Ṣé bí náà rè?
Iná yẹn lò.
Iná ẹ lò. Kí ló dé tó ń ṣe iná ẹ báyìí? Ẹ wá lọ tán jẹ́ inú ṣọ́ọ̀bù ti dúdú. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ tèmi lórí YouTube, I love you, Fernando Olúadé Abíọ́lá.